أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا إلى سبيل الرشاد، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run, a sì kí a sì gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tí ó jẹ́ pé òun náà ni Ọlọ́run sọ pé ká máa tẹ̀lé, ká sì máa mú ìkọ́sí ẹ̀sìn wa ní àtàrà bí Ànábì ṣe ṣẹ̀sìn, gẹ́gẹ́ bó náà ṣe sọ pé khuzu anni manasikakum. Bí èèyàn bá ṣe ẹ̀sìn tó yàtọ̀ sí bí Ànábì wa Muhammad bó ṣe ṣe, ẹ̀sìn náà ò ní jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Kò sí bí èèyàn ṣe lè mẹ̀sìn sòtó, kò sí bí èèyàn ṣe lè mọ ààwẹ̀ gbà tó, kò sí bí èèyàn ṣe lè mọ̀rún kí tó. Ó yẹ kó ṣe déédéé tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wá fún wa. Báníyàn èèyàn bá dáa, tó bá ti yàtọ̀ sí bí Ànábì ṣe ṣe, kò ní jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣà tẹ́wọ́gbà ẹ̀sìn tí a bá ṣe, Ọlọ́run dákun má ṣà tẹ́wọ́gbà ní ọwọ́ wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni Ọlọ́run kọjú sí tó ń bá sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ó ní fastakim kama umirt. Bó o bá ti ń sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n tẹ̀ láṣẹ Ọlọ́run, pé kí wọ́n dúró tọ́, pé kí wọ́n má ṣe ròyìnròyìn nídìí ẹ̀sìn, apàwọ́ náà láṣẹ pé kí wọ́n náà dúró tọ́, ìwọ náà dúró tọ́ bá a ṣe pa ọ́ láṣẹ. Ní ọ̀nà kan láàyè kan nínú Al-Qur'an, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní law taqawwala alayna ba'dal aqawil la akhadna minhu bil yamin thumma laqatta'na bihi alwatin. Ọ̀rọ̀ ta ní kí wà Ànábì kó fi jíṣẹ́ fáwọn èèyàn rẹ̀, tọ́ ọ bá lè lọ lòfẹ́ inú rẹ níṣẹ́jú kan, tọ́ ọ wá yí ọ̀rọ̀ wa padà, tọ́ ọ sọ gẹ́gẹ́ bá a ṣe wí, a sì fi ọwọ́ ọ̀tún wa á fi gbá ìwọ Ànábì mú, bẹ́ẹ̀ náà láfa iṣan ọrùn rẹ láfàjá. Eléyìí túmọ̀ sí wípé Ọlọ́run ò fi ọ̀rọ̀ rẹ̀ bá ẹnì kankan ṣàwàdà. Káwá tó sọ pé àwa àfáà láyé òde òní tó jẹ́ pé gbogbo nǹkan tá a máa sọ fáwọn èèyàn díẹ̀ nínú ẹ̀ náà làwa náà ń ṣe. A sọ fúnra wa nípa ìpáyọ̀ Ọlọ́run láìpẹ́ yìí. A dẹ̀ sọ nípa nǹkan tí Umar tó sọ nípa rẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní fa innal wa'izina bihi kathir. Ẹni tí ń fìpayọ̀ Ọlọ́run báwọn èèyàn sọ̀rọ̀ ọ̀pọ̀, lakinnal amilina bihi qalil. Ṣùgbọ́n ẹni tó jẹ́ yí pé yóò lò ó, tí ń ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tí ń wí, ó kéré. Ọlọ́run ò sọ pé ká wí nìkan, Ọlọ́run ń retí lílò látọ̀dọ̀ tiwa náà. Ká má jẹ́ ọ̀rọ̀ mi nìkan, ọ̀rọ̀ ẹnu mi nìkan ni kẹ́ ẹ gbọ́, ẹ má wò ṣe mi. Bá a bá ṣe ń sọ lílò rẹ̀, Ọlọ́run dákun má ṣàfi rọ̀ àwa náà lọ́rùn. Torí bẹ́ẹ̀ ni oore wà, ibẹ̀ làánú Ọlọ́run sì wà. Nǹkan téèyàn sì lè ṣe nu tí òfin ní rí ìbínú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà nǹkan téèyàn lè ṣe ni pé kó sọ kó sì tẹ̀lé, ni wọn ò fi ní kọ orúkọ rẹ̀ sí ara àwọn mùnáfìkì. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó burú jù kéèyàn jẹ́ mùnáfìkì sọ̀bẹ́sẹ̀lú.
Ó ní innal munafikina fi darkil asfal minan nar. Gbogbo ẹni tó bá jẹ́ munafiki láyé, nínú ọ̀gbun sàlẹ̀sàlẹ̀ náà lọ́lọ́run ó fi wọ́n sí. Ọlọ́run má ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní ọmọ náà. Tá a bá ti ń pa àwọn èèyàn láṣẹ, ìjà àfáà ni, ìbá àjẹpàwa náà gbọ́ wáàsí lára wáàsí tá à ń gbọ́ là ń sọ fáwọn ènìyàn. Ó ṣe pàtàkì káwa náà máa tẹ̀lé. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run ní atamuruna nasa bilbir wa tansawna anfusakum wa antum tatluna alkitaba afala taqilun. Lọ́ni sẹ́ ẹ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, ẹ máa pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n máa ṣe rere. Ẹ máa pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n má balẹ̀ jẹ́ lórílẹ̀. Ẹ máa pa àwọn èèyàn láṣẹ pé gbogbo wa bú kí wọ́n filẹ̀, kí wọ́n má ṣe é. Wa tansawna anfusakum, ẹ sì gbàgbé ẹ̀mí ara yín. Nínú nǹkan tó máa ń jẹ́ kí iṣẹ́ dáadáa kó dùn ṣe ni kéèyàn pààyàn láṣẹ dáadáa. Nínú nǹkan tí máa ń jẹ́ káburú rọrùn fún yàn láti filẹ̀ náà ni pé kí wọ́n náà máa sọ fáwọn èèyàn pé kò dáa. Èèyàn ò ní sọ fún yàn, yóò máa ṣe lẹ́mìí wípé èmi náà mo sì ń sọ fún yẹn o, só sì dáa kémi náà máa ṣe. Ìyẹn tó bá wá yẹ kí èèyàn máa ṣe, èèyàn máa ṣe. Tó bá yẹ kí èèyàn ó filẹ̀, èèyàn ó jìnnà sí jàmá. Ọlọ́run ní watansawna anfusakum, ẹ sì gbàgbé ẹ̀mí ara yín. Wa antum tatluna alkitaba, ẹ̀yin náà lẹ́sìn ká ẹ̀rí kánú tíà àwọn àfa àlélẹ́yìn ń bá wí. Antum tatluna alkitaba, ẹ̀yin náà kà nínú tíà pé ò dáa. Afala ta'qilun, Ọlọ́run ní sẹ́ ẹ̀ sí làákàyè ni. Ọlọ́run ní sẹ́ ẹ̀ sí làákàyè. Tó bá yẹ pé nìkan ló wí bẹ́ẹ̀ ni, ẹ lọ sọ pé ẹ̀ ní làákàyè. Ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo wa lọ ní sọ̀rọ̀ pé èèyàn á gbọ́dọ̀ máa sọ nǹkan kó sì máa ṣe sọ́wájọ pé èèyàn ní làákàyè. Èèyàn á gbọ́dọ̀ máa sọ fáwọn èèyàn pé ẹ má ṣe irú nǹkan báyìí, kọ́jọ́pọ̀ náà ni ó máa ṣe sọ́jọ́ pé èèyàn ní làákàyè. Bá a bá ṣe ń sọ lílò rẹ̀, Ọlọ́run dákun mọ́sá ṣe ní rọrùn fún wa. Ọlọ́run Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ṣàdéhùn fẹ́ni tí bá ń sọ fáwọn èèyàn pé ẹ máa ṣe nǹkan báyìí tó náà ń ṣe. Ẹni tí bá ń sọ pé Ọlọ́run lọ́lọ́run tó yẹ ká sìn, tóun náà sì ń tẹ̀ lọ́lọ́run bẹ́ẹ̀, ó ṣàdéhùn fún wọn. Àlìjẹ́nnà ló sì fi ṣàdéhùn. Ọlọ́run ní innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Gbogbo àwọn tí wọ́n bá ń sọ pé Ọlọ́run ló dá wa, Ọlọ́run náà láàsì máa sìn, wọ́n wá dúró tọ́ lórí nǹkan tí wọ́n ń sọ yìí. Ìṣesí wọn ò yàtọ̀ sí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn. Ọlọ́run ni wọ́n dúró ti ọ̀rọ̀ náà tí wọ́n ń sọ. Tatanazzalu alayhimul malaika. Ọlọ́run ní àwọn màláìka ó máa sọ̀kalẹ̀. Bí wọ́n bá sọ̀kalẹ̀, wọ́n máa sọ fún wọn pé alla takhafu, ẹ má páyà, ẹ má mikàn, òní lè má rọrùn, ọ̀lọ́dà jò ní lọ, òní lè má tí ì rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́, ṣùgbọ́n Ọlọ́run ṣàdéhùn wípé ọ̀la ń bọ̀ wá dáa. Oríṣiríṣi àfa ló ti sáré, ó ti sáré kọjá bi tí ó ti sáré kọjá kádàrá. Látara pa àfa lágbájá ti kọ́lé, àfa lágbájá ń lo mọ́tò, àfa lágbájá ti ṣe báyìí, àfa lágbájá ti ṣe báyìí, kò wá ní lè bẹ lọ́hùn mọ́, yóò wá máa tójú bọlé àfa káàkiri, dákun ní tẹ́ ń lò ẹ fún wa. Kí lèèyàn ń lò tọ́lọ̀ ní òní ṣiṣẹ́ tí ó ṣiṣẹ́ jàmá? Kò sí. Ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká kọjú sọ́lọ́hun láwa tá a já àfa, ẹ jẹ́ ká dúró tọ́lọ́hun. Béèyàn bá sì dúró tọ́lọ́hun, Ọlọ́run ṣàdéhùn pé òun ó gbàdúrà onítọ̀hún. Ní amalẹ́kọ̀ọ́ máa sọ fún wa, la takhafu, ẹ má páyà, wala tahzanu, ẹ sì má banújẹ́. Tẹ́ bá tún wá kú láyé, abushiru bil janna, ẹ máa dunnú pẹ̀lú àlìjánná allati kuntum tu'adun, Tó jẹ́ pé Ọlọ́run ọba ti ṣe ládéhùn fún yín. Ọlọ́run ti ṣàdéhùn àlìjẹ́nà fún yín, gbogbo ẹni tó bá tẹ̀ láṣẹ rẹ̀, òun ó gbàdúrà wọn, ọkàn wọn balẹ̀ láyé, tó bá tó dijọ́ gbèǹde àlìkìyàmọ̀, òun ó tún fi wọn sínú àlìjẹ́nà. Eléyìí ládéhùn tọ́lọ́run ṣe. Kò ní dáa rárá fún èèyàn kọjá yìí pé ìṣesí tí ó máa ṣe yóò máa tako ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu. Kò ní dáa rárá. Ọlọ́run náà ò sì fojú re wo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'an, Ọlọ́run ní lima taquluna ma la taf'alun, kí ló dé tẹ́ ẹ máa sọ nǹkan tẹ́ ẹ ní ṣe? Kabura maktan indallah, ọmọ tóbi lọ́dọ̀ Ọlọ́run o, tóbi lọ́dọ̀ Ọlọ́run, an taqulu ma la taf'alun, kẹ́ ẹ máa sọ nǹkan tẹ́ ẹ ní ṣe. Eléyìí ń sọ nípa àdéhùn tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe. A máa ṣàdéhùn, a tún máa pe wàláì tàláì súnmọ́bí láì, tó bá dọ̀la wá gbà á. Lásìkò tó o sì ń sọ òun, kì í ṣe pọ́lọ̀ ńlọ́yẹ, ó ti mọ̀ lẹ́mìí rẹ pé tó bá dọ̀la ò ní nǹkan kan tó fún un. Lọ́ni lima taquluna ma la taf'alun, kí ló dé tẹ̀ ń sọ tẹ̀ ní sí? Kabura makita, ó tóbi lẹ́sẹ̀, indallahi, lọ́dọ̀ Ọlọ́run, an taqulu ma la taf'alun, kẹ́ ẹ máa sọ nǹkan tí ẹ lè ṣe o. Ẹrú Ọlọ́run kan ó fẹ́ ṣáájú àwọn èèyàn kírun, ó wà ní mọ́sálásí. Ìgbà tó wà ní mọ́sálásí, tí ẹ mọ̀ pé àwọn ìmáàmù wa tí wọ́n bá tò wá sí mọ́sálásí, wọ́n máa sọ fún wa pé istawu wa'tadilu. Ẹrú Ọlọ́run yìí bọ́ wájú ní bá ń sọ pé istawu wa'tadilu wàtàràsù, ẹ dúró déédéé, ẹ dúró dọ́gbadọ́gba, ẹ jẹ́ gbogbo ara yín ó ṣe déédéé, ẹ má fààyè gba ṣẹ̀tọ́ọ̀nù. Fàgúsì àlè yìí lọ́ba dákú. Àáfàá wó lulẹ̀, àáfàá tó fẹ́ ṣáájú kírun. Ìgbà tá àáfàá wó lulẹ̀, àwọn jàmáà wọn ọ̀sán ni máa wòran, wọ́n gbìyànjú, àáfàá jí padà. Ìgbà tá àáfàá jí padà, wọ́n sá béèrè pé àáfàá ṣe ti jẹun ni, ṣébi ń pa yín ni, òyì tí máa kọ́ yín tẹ́lẹ̀ ni, ẹ ló yí inú ni, kí ló wá dé tẹ faint? Ẹrú Ọlọ́run yìí ni ẹ ibi ọ̀pá òun, òyì òsì kọ́ òun, ẹ̀rù Ọlọ́run ló bà òun débẹ̀. Àáfàá bó ló ṣe wá jẹ́, kí lẹ rò, ṣebí irun náà la fẹ́ kí, irun tọ́lọ̀ ní ákí náà la fẹ́ kí i. Àáfàá ní à lámà kúlùtù stẹ̀kìmù, ẹ wò lẹ́ẹ̀kan tí mò ń sọ fún yín pé ẹ dúró tọ́, ẹ dúró tọ́, ẹ dúró tọ́ o. Fakartu fi nafsi, èmi náà wá ronú, mo ronú lọ́kàn ara mi, mo ń bira mi léèrè bí mo ṣe ń sọ pé ẹ dúró tọ́. Fakultu laha, mo wá ń sọ fẹ́mi mi, fa àǹtí ìwọ ẹ̀mí mi, alistakomti ma Allahi tarfata ayn, ìjọ tí ẹ fìgbà kan ò fi dúró tọ́ pẹ̀lú Ọlọ́run. Afáàní tó jẹ́ ń dákú náà nù níbi ìbẹ̀rù tó wà lára àwọn ẹnìkan. Àwọn míì ẹ̀rù bẹ̀rù Ọlọ́run ti lọ, kò sí tọ́jọ́ bẹ̀rù Ọlọ́run lára wọn mọ́. Wọ́n yìí ti gbàgbé pé tó bá dijọ́ kan á padà lọ bọ́ lọ́hùn. Àfààní wa ghairu taqiyyin ya'muru nnasa bit-tuqa tabibun yudawi nnasa wa huwa maridun tabibun yudawi nnasa wa huwa maridun. Ya ayyuha rajulu almuqawwimu ghayrahu hala linafsika kana dha takwimu fabda binafsaka fanhaha an ghayha fa in intahat anhu fa anta hakimu. Fahunaka yukbalu ma taqulu wa yuqtada.
Bilqawli minka wa yanfa'u ta'limu. La tanha an khuluqin wa ta'tiya mithlahu arun alayka idha fa'alta azimu. Afáàní wa ghairu taqiyyin, ẹni tí ó páyà Ọlọ́run, ya'muru nnasa bit-tuqa, tí ń pa àwọn èèyàn láṣẹ kí wọ́n páyà Ọlọ́run. Tabibun yudawi nnasa wa huwa maridun, ó ní ó dà gẹ́gẹ́ bí dókítà. Yudawi nnasa, táwọn èèyàn bá lọ pé inú ń run mí, yóò fún wọn lóògùn, yóò lọ. Báwọn èèyàn bá ní orí ń fọ́ mi, yóò fún wọn lóògùn, yóò lọ. Báwọn èèyàn bá ní ojú ń ro àwọn, yóò fún wọn lóògùn, yóò lọ. Báwọn èèyàn bá lẹ́sẹ̀ ń dùn àwọn, yóò fún wọn lóògùn, yóò lọ. Wa huwa marid, òun gangan aláàárẹ̀ sí ni, ṣùgbọ́n kò róògùn sáàárẹ̀ tí ń ṣe. Àfààní ya ayyuha ar-rajulu, mo pè wọ arákùnrin, al-muqawwimu ghayrahu, ìwọ tó ń gbé àwọn èèyàn dúró, tó ń tọ́ àwọn èèyàn sọ́nà, halali nafusika kana dha takwimu. Sóòrí wípé ìdúrótọ̀ yẹn tọ́ sí wọn náà, ìwọ náà need repair. Báyé èèyàn bá bàjẹ́, bọ́ bá dọ́dọ̀ àfa, ó yẹ kó dáa ni. Báyé èèyàn bá dojúrú, bá dọ́dọ̀ àfa, ó yẹ kó lójútùú ni, látara pé ó lo ọ̀rọ̀ tọ́lọ́run sọ, ó fi tún ṣe mọ́tò jáyé rẹ̀ ó bàjẹ́ sí i. Èèyàn lòun ò rí jẹ, òun ò rí mu, ọwá ní tọ́sẹ̀lẹ̀ ní ìsìn ni pé àwa lọ wá orí èèyàn o. Á tẹ́ bá lè rí mẹ́nu mọ́ ẹni owó tí ó pọ̀. Sètánì ní ń tàn yín. Bí sètánì ó bá tàn yín, ẹ̀ ní jókòó síbẹ̀. Ẹ̀yin náà nídìí rìpíà. Torí pé ntọ́lọ́hun ní kẹ́ ẹ sí nǹkan lẹ̀ ń ṣe. Lónìí Allah àfààní Allah li nafsika kana dha takwim. Ìwọ náà ò rí pé wọn náà nídìí ẹni tí ó gbé ọtọ́, onígirigi tí wọ́n fi gbé ọtọ́ toró ò ti ń wó. Fabda bi nafsika faniha angayiha, bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ tó ti ń sọnù mú padà sójú ọ̀nà. Fàyíní tahat anihu fàǹtà akimu, tí ẹ̀mí rẹ̀ bá wá kọ̀ tí ó wà burú mọ́, tẹ́mi rẹ̀ bẹ̀rẹ̀ tí ń ṣe dáadáa, fàǹtà akimu, ìgbàngàn ló tó mọ̀ pé ẹni tó gbọ́n ni ọ́, ẹni tó ní làákàyè ni ọ́. Fàunaka, lásìkò ń gbà ní yukibalu máa takulu wa yukutada, àwọn èèyàn wà máa gbà tó ń wí. Ẹni sọ pé sáfẹ́ lẹ́yìn àfa àti ń sọ̀rọ̀ tẹnu rẹ̀ ń rùn fún gògóró. Ẹ wo bójú rẹ̀ ṣe pọ́n bí ẹ̀rẹ̀ ẹ̀ná. Dákun, ṣé Kùránì lọ kà lóru tó jójú rẹ̀ ọpọ́n? Ṣé Kùránì lọ kà? Ògbójú ọ̀wà pọ́n kókókó, gbogbo ètí ọ̀wà dúdú fúngbó, wọn ò gbọ́dọ̀ ṣe sàlámù àlékún, ògógóró ọmọ ọrùn lẹ́nu ni. Sáàfà náà nìwọ yìí. Tó o bá túnra rẹ ṣe, ó rí i pé àwọn èèyàn gbà tó ń wí. Wáyò kò tádà, wọn ó sì tẹ̀ láṣẹ rẹ̀. Àfààní fáwọn kayukibal, bọ́ ọ bá sọ̀rọ̀ ńgbà náà wọ́n gbà yokubalu máa takulu wa yokutada, àwọn èèyàn ó sì fara wọ́n tẹ̀lé, wọ́n kọ́sẹ̀ rẹ̀. Wọ́n máa wulẹ̀ sọ pé wọ́n máa kọ́sẹ̀ rẹ̀, sọ máa sọ̀rọ̀ wàá máa ṣe tó ń sọ. Ó rí i pé wọ́n gbọ́n tó ń wí, kódà wọ́n ó rí i pèsè rẹ̀ ó dùn kọ́. Bil qawli minka wa yanfa'u ta'lim, ọ̀rọ̀ tó sọ wọ́n tẹ̀lé, ìṣe rẹ̀ wọ́n tẹ̀lé, kódà ẹ̀kọ́ tó ń kọ́ wọn ó sì wọ́n láǹfààní. Àfààní la tanha an khuluqin wa ta'ti mithlahu aruna alayka idha fa'alta azimu. Aruna alayka idha fa'alta azimu.
Àfààní la tanha an khuluqin, má máa kọ̀ fáwọn èèyàn nípa àwà kan, ìwà yìí ọ̀dà, ìwọ náà sì ń ṣe. Wàtáàtì ya mislahu, wà ní arun alayka, ìtìjú ló jẹ́ fún ọ, idha fa'alta, tó bá ṣerú ẹ̀, azim, ìtìjú ńlá ló jẹ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn lójútì. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, anabi ni idha lam tastahi fasna ma shit, tó o bá ti lójútì, máa ṣe tó bá wù ọ́. Máa ṣe tó bá wù ọ́. Bí Islam bó ṣe fẹ́ ká pè èèyàn sídìí tọ́lọ́hun, bẹ́ẹ̀ náà ló fẹ́ káwa náà dúró tí ń tá a bá ń sọ. Bí Islam bó ṣe fẹ́ ká gbọ́ wáàsí, ká mú dé tí gbọ́ àwọn ènìyàn, ìlọ́fẹ́ káwa náà lo wáàsí. Bọ́lọ́hun ṣe fẹ́ kọjá yí pé ìntọ́ ọkọ̀ tó fẹ́ káwọn èèyàn ó ṣe fún ọwọ́ náà má ṣe sí yàn. Eléyìí ní túmọ̀ sí pé mùsùlùmí gidi lèèyàn. Ọlọ́run mọ́sà ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bá a bá ṣe ń ṣe, bá a bá ṣe ń sọ, Ọlọ́run jẹ́ ká bá níbi tó ti lérè. Èyí tá a gbọ́, Ọlọ́run mọ́sà jẹ́ kó ṣe wálé àǹfààní. Ramadan ibi tó dé, Ọlọ́run dákun mọ́sà gbà lọ́wọ́ wa. Ibi tó kù sí náà, Ọlọ́run mọ́sà ṣe ní rọrùn fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.